Now, orí bus ni a wà lẹ́ẹ̀kan. Ṣe jẹ́ kí wọ́n á fi train náà ká tó fi wọ̀nyí. Sórí n tí transportation tó indicate ẹ, ó wà very very important. Ìlú tó bá ti ní good transport system, ìlú yẹn is gone. Ìlú tí wọ́n bá ti make transportation as the backbone, kò mọ̀ pé ìlú yẹn kò sí nǹkan kan tẹ́ lè ṣe, irọ́ ló wà níbẹ̀. Now, orí bọ́ọ̀sì ni mo wà lẹ́ẹ̀kan, mo ti bọ́ sórí, mo fẹ́ bọ́ sórí train nísìn. Sórí train ẹ, ó wà expensive but ó fast. Ìwọ náà wá imagine tó bá jẹ́ pé nílẹ̀ Yorùbá a ní train services tó ń lọ from point A to B, tó ń gbé wa káàkiri lọ sí gbogbo ibi tó yẹ ká lọ. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, á lè jẹ́ kí iṣẹ́ kó yá. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. But n tó ṣẹlẹ̀ ni pé for 63 years ẹ, Nàìjíríà ò create the enabling environment fún transportation system, and ìlú tó bá dẹ̀ ti ní good transportation system, ìlú yẹn is as useless as useless as tissue paper. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Ìlú tó bá ti ní transportation system, ó ní time tó máa lọ o. Mo ti wọlé ni o, kò dẹ̀ ń dúró déyàn. Mo sọ fún yín pé aago ṣe important. Ìlú tí kò bá ti ní transportation system, ìlú yẹn is as useless as tissue paper. Ó yẹ kí ẹ jù sínú bin báyìí bíi páká ẹ̀hẹ́n. Òun ni ọ̀rọ̀ tá à ń sọ fún yín. But n tó ṣẹlẹ̀ ni pé ẹni tó wà Nàìjíríà ẹ a máa argue, "Hey, Nàìjíríà go better, Nàìjíríà go better." Nàìjíríà ò lè better. Kò sí ọgbọ́n ẹ̀, kò sí anything tí ẹ lè ṣe sí. Wọ́n design Nàìjíríà pé káwọn tó jẹ́ ọmọ Yorùbá tó ń bẹ nínú ẹ̀, kí ọba Elédùmarè kó ṣàánú wa, ká get the hell out of the shit hole. Sórí bó ṣe jẹ́ kílẹ̀ Yorùbá náà rí nì láti lè move àwọn èèyàn láti ibì kan síbì kan. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, so that kí everybody lè ní opportunity, ẹni tó fẹ́ lọ tajà, ẹni tó ń lọ síbi iṣẹ́, everybody ó níbi tó lúkálukú ń lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó lúkálukú ń lọ. Ibi tèmi ń lọ ó yàtọ̀ síbi tíbi tí ìyá yìí ń lọ. Sórí ó ní 8:46, ó máa move ní exactly 8:54. Yàtọ̀ sí pé bóyá tí problem bá wà ẹ́, tó o bá ti sí problem ẹ́, tó o bá ti sí problem, kò gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ lórí platform. Ó gbọ́dọ̀ move torí pé ó ní time. Ìyẹn la ṣe sọ pé fún yín pé ọ̀rọ̀ Tinubu tẹ̀ ní ẹ ká fi sílẹ̀ kó túbọ̀ jẹ́ kí ẹ ó ṣe time. Ó wà very very important. Time, aago, ó wà very very important. Ìlú tó bá máa progress ẹ, ìsíníyàn máa ti rí. Kò ń ṣe èyí tí yé jágbajàgba jógbojògbo tẹ́ ń sọ pé yẹn kọ́lọ̀ ń jẹ́ kí Tinubu kó débẹ̀ ní second term. Ṣé ta ló sọ fún yín pé second term guarantee? Ta ló sọ fún yín pé second term or second tenure ó guarantee? Ẹ jẹ́ kó kọ́kọ́ try láti ṣe the first tenure. Now, training nísìn ó níbi tó ń lọ. Like I said, àwa àti Igbo ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ibi táwùsá fẹ́ lọ ó yàtọ̀ sí ibi tí Yorùbá fẹ́ lọ. A kì í ṣe kankan náà. So má yẹ kí n sọ̀rọ̀ gbàgbé, kí n wọnú train, kí train má lọ, torí kò ní dúró. Sórí bó ṣe lọ yẹn, sórí òun ló gùn láti ibi báyìí ló lọ sẹ́yìn mi báyìí. Now, èèyàn kan wọ́n sọ fún wọn pé, "Ah, má da Kóìkì lóhùn o, má da Kóìkì lóhùn o." Àtẹ̀dúpẹ́ pé Lagos State tí ó ti gbé train jáde. Àdúpẹ́ pé Lagos State ti ṣe kí ni, ó gbé train jáde pé kí àwọn èèyàn lè láti lè láǹfààní. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So tó bá wá ń jẹ́ kí àwọn criminal politicians, àwọn olè, àwọn olóṣèlú, àwọn olóṣèlú ni mò ń pè ní olè, àwọn abayéjẹ́, wọ́n ti bayé jẹ́, wọ́n ti bà ayé jẹ́, tara wọn nìkan ló mọ̀ for 63 years, kílẹ̀ Yorùbá kó má ní progression, káwá máa dàbẹ́ tí a ṣì wà ní. Mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ẹ̀ka àárọ̀, àkúṣẹ́ ní. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn ẹ́, ilẹ̀ Yorùbá ó wá wà backwards. Ẹ máa wonder, fóònù márùn ni máa ń kó jáde, one, two, three, four, five. Ìyẹn ló máa ń wonder lómi pa ilé tó kó fóònù bíi mẹ́fà dání pé kí ló fi ń ṣe ẹ̀. Weapon tèmi fi ń bá ta fi ń jà nìyẹn nígbà tá à ní ìbọn tá fi bá gọ́ọ̀mẹ̀ntì jà.
So weapon kan ta ní nìkan náà lélẹ̀, òun ni fóònù wa, òun la fi ń jà, òun la fi ń ṣe, la fi ń create awareness. So bá ṣe ń dẹ̀ ń káàkiri, là ń gbé fóònù wa káàkiri. Ẹ ìwọ wá jẹ́ kíyàn kan sọ fún ẹ pé, "Ah, Nigeria will be better." Nàìjíríà ò lè better o. Má jẹ́ kó tọ̀ ẹ́, kò sí nǹkan kan tó fi better lára Nàìjíríà. In tó lè dá nísìnyí pé kólúkálukú àti Yorùbá, Ìgbò, Haúsá, kólúkálukú máa lọ nílùú ẹ̀. That is the only option. Any other option, ẹ irọ́ ni gbogbo àjọ ń pa fúnra wa. Jẹgúrújẹrá, olúkálukú kàn máa máa jẹ tiẹ̀ ni. Shop and shop. Mo kíyàwó Ayétúndé, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ bá wa gbọ́ lé share button. Ẹ à ní ṣe ju 5 minutes náà lọ. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So sórí transport ẹ, owó wà níbẹ̀, owó burúkú ó ń bẹ nínú transport system, but látara pé wọ́n wà organized nílẹ̀ Yorùbá, wọ́n gbé transport system, wọ́n gbé láwọn jàǹdùkú lọ́wọ́, àwọn tó lè manage ẹ̀. Tí government bá mọ̀ pé wọ́n ò lè manage ẹ̀, ẹ gbé fún private sector, kí private sector bá yín manage ẹ̀, kó dẹ̀ máa mówó padà wá fún government. Ìtọ́ ṣe ni pé wọ́n gbé slot fúnra wọn, wọ́n gbé sí bíbá, wọ́n gbé sọ̀hún. At the end of the day, everybody wan struggle, struggle. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. So, and these are all many reasons tá a ṣe sọ pé kó a lè continue báyìí, àfi tá a bá ń parọ́ fúnra wa, a lè continue. So the best bet ni pé kólúkálukú kó máa lọ nílùú ẹ̀. Èyí tá a bára wa ṣe is enough. Enough is enough. So enough is enough. Má gbìyànjú pé o fẹ́ kí Nàìjíríà kó work, kò lè work. Àwọn parents wa ti try, kò wà successful. So ìwọ tó ń fẹ́ gbìyànjú pé ẹ wàá make effort, ìwọ náà máa lọ di politician, ó kọ́ máa lọ jalè ní, ó lè ló máa jà. Bó tẹ̀ fẹ́ jalè, ó máa end up with olè ní, torí pé àwọn tó wà níbẹ̀ nísìnyí, olè ní wọ́n, tara wọn nìkan lọ́mọ̀. Wọ́n kò sí mẹ̀kúnnù kankan, wọn ò ṣiṣẹ́ for anybody. They are not working for anybody, they are working for themselves. They are criminals. So let us call a spade a spade. Olè ní olè ń jẹ́. For 63 years, gbogbo tí bàbá Awólọ́wọ̀ ṣe pátá, wọ́n destroy ẹ̀. Mo fẹ́ wo, tẹ́ bá wo àwọn building ni, gbogbo building pátápátá, ẹ̀jẹ̀ ń tán ni.
Liverpool Street.
Ẹ̀rí gbogbo àwọn building tí ó jẹ́ káwa náà nírú ẹ̀ nílẹ̀ Yorùbá, à nírú ẹ̀, torí pé kí ni? Wọ́n destroy gbogbo ohun tí bàbá Awólọ́wọ̀, gbogbo plan tí bàbá yẹn ní pé, ah, bílẹ̀ Yorùbá ṣe máa rí leléyìí o. Ó rán bàbá Akíntóyè lọ sí Singapore, pé kí bàbá lọ sí Singapore láti lọ wo bí Singapore ṣe ń operate. Eventually, ẹ wo bí tí Singapore wà lénìí, kẹ́ compare síbi tí Nàìjíríà wà. Singapore, tó bá mọ ibi tó ń pè ní Singapore, wọn ò ní resources kankan, but wọ́n ṣe kí ni? Àwọn youth wọn, wọ́n retrain wọn, and they are the GDP wọn gbagalagbagala ni. O ò lè rí ọmọ Singapore tó ń káàkiri bí ọmọ Yorùbá. Kí lọmọ Singapore fi, kí ló fi lọ máa wá káàkiri? Ọmọ Singaporean, o ò lè rí kó máa káàkiri. Ìlú wọn ló wà tó ń support economy ìlú yẹn. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Ọmọ Singaporean kò ní láti travel lọ sí anywhere. Kí ló ń wá káàkiri lẹ́yìn kó lọ ṣ holiday, kó dẹ̀ padà wá sílé? But àwa nísìn, gbogbo wa à ń sá lọ síbí, sá lọ sọ́hùn. 25 years, ẹlòmíì ti kúrò nílé. 30 years, 40 years, eventually ẹlòmíì àti fẹ́ padà lọ lé gan nísìn. Kí ló fẹ́ lọ ṣe nílé? A ní ká wá invest sílé. Ilé ò lẹ́yìn invest sí ilé tó ní justice system, because tí nǹkan kan bá go wrong ní ìlú òyìnbó, wàá kọ́kọ́ lọ sí court. Nàìjíríà ò ní justice system. So gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún justice, justice, ẹ̀ lè rí justice because kò wọ́ design ẹ̀. Orí àwọn tó ń rán ni ò pé, orí wọn ò pé rárá. Wọ́n design ní Nàìjíríà kò ní ẹni níbi iṣẹ́. Ó máa ní crisis within the government to government, crisis máa wà within citizens and the government. Mò ń ka pépà láàárọ̀ yìí, baby kan tí bàbá ẹ̀ bá sùn, àwọn ọlọ́pàá ti apologize after, ó dà pé 1983, 85 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ó ti apologize, wọ́n náà fún ní ₦15,000 àbí £15,000. So ìlú tẹ́ ẹ̀ ní justice system, kò sí justice system. So òun lọ̀rọ̀ Yorùbá Nation training ni. Tó bá sú ẹ, wàá bọ́lẹ̀.
Tó bá náà ṣe mọ́, ẹlòmíà tó wọlé. Ẹ bó ṣe máa rí nìyẹn. So ká tó máa end the program, ká kọ̀ fún yín ní outside view, then a máa end the program yẹn láìpẹ́. So kẹ́kọ̀ọ́ rí outside view náà ni, outside view. So mo máa end it in the next 2 or 1 minute. Má yẹ kí nǹkan fúnlẹ̀ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ibi ló mo ló fi ṣiṣẹ́ sí ìlú òfò ẹ, ìlú tí kò ní any system, kò sí justice system, kò sí security, economy ti collapse. Wọ́n ti jí gbogbo owó. Buhari àtàwọn Fúlàní, wọ́n ti jí owó Nàìjíríà, wọ́n ti jí owó, jí owó, jí owó, gbogbo crude oil, gbogbo crude oil tí owó crude oil tó pa, wọ́n jí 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 débi pé kódà gbogbo ní Abíọ́lá gan ní, ọmọ Abíọ́lá ní, gbogbo ẹ̀ pátápátá ló ti wà destroy. Àwọn ọmọ Abíọ́lá ń tọrọ jẹ báyìí ni. Àwọn ọmọ MKO Abíọ́lá kò lè mọ̀ bí tí ọ̀rọ̀ Nàìjíríà rí. Àwọn ọmọ MKO Abíọ́lá, wọn náà ń tọrọ jẹ ni, wọ́n ò rówó oògùn. Ẹni tó dẹ̀ jẹ́ ọmọ Abíọ́lá àkọ́kọ́, Kọ́lá Abíọ́lá, jigijigi ló ń bá ìyàwó, ló ń bá ọmọ Babangida ṣe. Ọmọ àlè, olórí burúkú, ọmọ àlè Kọ́lá Abíọ́lá, jigijigi jigijigi ló ń ṣe pẹ̀lú nígbà tó mú bàbá ẹ̀ tí bàbá ẹ̀ táwọn Fúlàní tí bàbá ẹ̀ mọ́lé, jigijigi ló ń ṣe pẹ̀lú Babangida. Oúnjẹ irun ìgbín ni, irun ìgbín ló ń jẹ. So máyẹ̀kọ́ fúlẹ̀ ọ̀rọ̀ mo yẹ nísìn àwọn mẹ́tò ìwá sílẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ. Ìyẹn la ṣe ń sọ pé Yorùbá Nation Movement, train ni, train tó dúró ni. Tó bá dúró síwájú, ó máa gbá ẹ̀ dànù ni. Tó bá ní o fẹ́ block ọ̀rọ̀ Yorùbá Nation, pé o fẹ́ bọ́ síwájú ẹ̀, train tó máa pa ẹ́, ó máa pa ẹ́ ni. So máa ìzídà kó bọ́lẹ̀, kó náà ṣe mọ́, kó fà wá tó kù sílẹ̀ tá à ń bá lọ. So bẹ́ẹ̀ ni, Buhari was the minister for petroleum. Ó kó gbogbo owó jẹ, ó ti fi gbogbo oil field, ó ti fi yáwó, àwọn olórí burúkú. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i, máa parí ètò yìí báyìí. So a tún máa pàdé ní ọwọ́ ọ̀sán nígbà tá a máa ṣe live transmission wa. Èmi tún bá tèmi lọ nìyẹn. Àdúrà wa gbà. Yorùbá Nation, no going back. Gbogbo ẹni tó bá náà máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ pátá, àwọn alálẹ̀ máa pa gbogbo yín ni. Kò sẹ́ni kankan tó máa gbalẹ̀ yẹn. Àwa lá ní ilẹ̀ wa, Amẹ́ríkà kọ́ ló ní. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o. Bye for now.
Bush Hill Park. This is the train to Liverpool Street.